La ilaha alhamdulillah la ilaha illallah. Wàlékún sàrà wà fún ní ẹkú gbàdé ẹkú ẹ ṣe jẹ́jẹ́ ẹ má já o. La ilaha illallah alhamdulillah ìyá Muta ìyá Muta la ilaha illallah. Ìráyè òjèwò ní gan-an.
Afa, ẹ káàbọ̀.
Níbo ni a lọ látara ní sáájà pariwo ẹgbẹ́ ohun ti fẹ́ já.
Bínú, ojú mi dínú.
Ó dàkún wo tí ò ní bàjẹ́ tó bá mi dé òde tí mo lọ lónìí wà láì wo ebi ló pa mí dé dákun bá gbóúnjẹ.
Kò fún yín lóúnjẹ.
Ah, fún wa lóúnjẹ ya Muta. Wọ́n fún wa lóúnjẹ wo dáhùn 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 mọ́jà wọn rojọ́ ju.
Kí wá ní bá yín gbé wá báyìí?
Òkú jẹ́rìí rẹ̀ nítorí bá ti rí ni mo jẹ́rìí rẹ̀ dáhùn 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 mo jẹ́rìí rẹ̀. Láìláìláńlá aliyamudulilayi ya Muta fún mi lóúnjẹ láìláìláńlá mo gbọ́kànlé ya Muta. Àyà mo jẹ́rìí ìyàwó mi láìláìláńlá Ọlọ́run ó dákun bá bomi wá bá bomi wá
Ẹ pẹ̀lẹ́ Ẹ fi nu aṣọ mi, ẹ fi nù ẹ fi nù dáadáa.
Ìyàwó ìyàwó dáadáa.
Ẹ ti ń làágùn àfà. Ẹ pẹ̀lẹ́.
Mo ṣe ìyá Muta mo mọ láìkì rẹ pọ̀ ẹ́ kíyàn níyàwó gidi kó mọ̀ sí kí ọkọ̀ àbíbí tànàbí Muhammad sá bẹ́ẹ̀ bí ìyá sáré mọ̀ sí ó sí náà nù.
Yẹ́
Ìyá Muta ìyá Muta èwo ni gbogbo ilé báyìí tí wọ́n ṣàwàdà ní báyìí lè èwo ni gbogbo ṣé omi sọ kí n máa mú eléyìí ní àbí kí n máa gbé mu àbí èwo ni gbogbo eléyìí. Àtijọ́ rẹ́rìn látàárọ̀ dòdàkùn mọ́ fàwàdà sí i ètò gbéwájú mi kì í ṣẹrù mi dá mi lóhùn bá a sì nǹkan gidi.
Tí ẹ bá ṣe pọpọlọ yín sùn. Tí èdè pé bóòtù tó wà nù ọpọlọ yín ó tú sẹ́yìn.
Èmi.
Ẹ máa wá wí táì wí, ẹ wá sọ̀rọ̀ bí rédíò tó kó téèpù rẹ̀. Ẹ jọ ṣé gbà tẹ́yìn jáde ẹ sọ pé owó lélẹ̀. Àwọn àfa ẹgbẹ́ yín, àwọn àfa tí ń sáfẹ́lẹ̀ jáde ó máa fún yàwó wọn lówó.
Ẹ̀mí màá ló ń bá wì.
Iye bàbá Muta. Gbà tó jẹ́ bí ibẹ̀ àwọn ìyá tó jẹ́ pé àwọn ọmọ wọn bóyá outside làwọn ọmọ wọn wà ní o, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ́n pé kíyàwó àti ẹ̀kú ká lè kó gbogbo property wọn. Wọ́n máa bẹ́ẹ̀ lọ́n fún wọn. Ibi bẹ̀rẹ̀ mọ̀ lọ, ẹ wà mọ̀ bẹ́ẹ̀ wà mọ̀ sán pábọ̀.
Ìyẹn èmi náà.
Àfa ẹ̀
Gbogbo Ọlọ́run rí gbogbo tó ń ṣe gbogbo tó ń ṣe Ọlọ́run rí gbogbo. Ó wá ń fi ilé wa fi gbé síwájú ìgbà ọkọ rẹ. Ṣé sákúrà ń kọ́ wa? Gbé gbogbo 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 wájú mi jọ.
Àfa ẹ mú.
Wọ́n gbé kó wájú mi.
Ṣé wàá tún dá padà lọ́nu ilé ní báyìí?
Kò sí wàhálà.
Ẹ ṣe bí báfò bá gbè yẹn lọ sẹ́sẹ́ àkóso.
Ìyá Muta.
Àfa ẹ̀ wò.
Ìyá Muta.
Ẹ wò.
Láyé láyé Ọlọ́run Ọlọ́run orí mi o. Ìyá Muta wá domi àṣálẹ̀ lórí a. Sẹ́sùn ní kéèyàn wálé ayé nìyẹn wo tí ìyá Muta ti. Ó ti sẹ́mi gan. Ẹ bẹ́ẹ̀ kémi gan kú lè rẹ̀ máa ṣaṣẹ́. Kú lọ sóde òun náà. Afọ ayé àfa gbogbo náà ń kàlí gbogbo ẹ̀ láǹfààní. Wọn ò fún wọn tẹ́kọ̀ bọ̀. Ọlọ́jẹ́ kó mọ rí ìyá Muta sọ̀rọ̀ sí ẹwú gbogbo ara mi. Ẹ ṣe yẹ pé ó ní iye tí mo ra jàlámíà. Láyé ìgbà tó wó níyì ìyá Muta wá sọ méjì bọ́ọ̀lù nínú ilé torí ìrànwọ́ fi sílẹ̀ à. Kò sígbà tèmi náà lè rẹ́ máa ṣáṣẹ́ o. Kí lè bá máa rí ìyá Muta fún lówó jẹ kí n mọ jẹun tó wù mí. Iná rẹ̀ máa ṣáṣọ́ jẹ.